Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà wípé àwọn tó ń bá òun ṣiṣẹ́ mọ̀ wípé ó le koko láti tẹ́ òun lọ́rùn. Fálànà bẹ̀rẹ̀ sí ní wí fún Fẹ́mi Gbàjàbíàmílà láti tètè lọ tọrọ ìdáríjì lọ́wọ́ àjọ ASUU. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn ọlọ́pàá èyí tó wà lẹ́nu iṣẹ́ láti ṣọ́ọ̀ṣe, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò jìyà wọn fúnra wọn ní ìgbà tó bá wùwàkiwà lẹ́nu iṣẹ́ o. Àwọn tí ó jẹ́ agbẹjọ́rò ní ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ sí ní béèrè fún bílíọ̀nù 5 náírà lórí ikú léyìí tí ó pa ọ̀kan lára wọn ní ìpínlẹ̀ náà o. Ìdúgbàmù kan ti wáyé báyìí ní ìpínlẹ̀ Kogi léyìí tó padà mú ẹ̀mí èèyàn mẹ́ta lọ́nbẹ̀ ní dèdí àkókò tí wọ́n ń ṣàlàyé tó sì ń gbìyànjú láti kí ààrẹ Muhammadu Buhari káàbọ̀ sí ìpínlẹ̀ náà o. Ẹnìkan léyìí tí ó pa amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí a mọ̀ sí Gulak ló mà jẹ́ wípé ọwọ́ ti padà bá báyìí o. Àwọn agbébọn kan ti padà jí arákùnrin kan gbé léyìí tí ó tún jẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní dúnkokò máwọn ológun yòókù. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ United Nations tó ń ti African Union bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ báyìí fáwọn èèyàn láti tètè dá sí rògbòdìyàn léyìí tó ń wáyé lórílẹ̀‐èdè South Sudan. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù kan léyìí tí ń bẹ lápá Serie A léyìí tí a mọ̀ sí Sassuolo ń bẹ̀rẹ̀ sí ní béèrè báyìí fún agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Nda láti rà o. Nínú ìròyìn eré ìdárayá míì, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Mbappe ti ń jẹ́ kó di mímọ̀ pé wò ní gbàgbé ìyà léyìí tí òun jẹ nípa bí òun ti ṣe sọ efe nù sọ́wọ́ ikọ̀ Argentina nínú ìdíje ti FIFA àgbáyé léyìí tó wáyé ní Qatar. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bá àwọn òṣìṣẹ́ ni wọ́n mọ̀ wípé ó le koko fún wọn láti rí wípé ọkọ̀ òun balẹ̀ lórí iṣẹ́kíṣẹ́ léyìí tí wọ́n bá ṣe. Okùn títí òun lẹ́hùn ló mà le kókókó bí òjì ẹja. Ààrẹ Muhammadu Buhari ló sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tó ń gbé ọ̀kan lára àwọn ọmọ ogun nílẹ̀ yìí lọ sí ipò tí a mọ̀ sí Brigade of Guards, ẹni tí a mọ̀ sí General Mohammed Usman. Ààrẹ Buhari sọ̀rọ̀ náà lólùwà Àbújá jáde ní àná ní ìgbà tó wà pẹ̀lú ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ẹni tí a mọ̀ sí olórí ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn General Farouk Yahaya o. Ó pé ó pọn dandan báyìí káwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà tètè mọ̀ pípé ṣíṣiṣẹ́ wọn lọ́nà tó tọ́ ló ṣe pàtàkì. Ó ń padà wá ń gbóríyìn fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà ológun náà léyìí tí a mọ̀ sí General Mohammed Usman léyìí tí a ṣe gbé lọ sókè. Ó pé iṣẹ́ léyìí tí ó ń ṣe ló ṣe àfihàn wípé ó ṣiṣẹ́ ọ̀hún dáadáa. Ó pé ní àkókò léyìí tó wà lẹ́nu iṣẹ́ ló ṣe àfihàn wípé kò sí wàhálà tàbí kọnùkọ́ kankan. Ó pé ó wà lára àwọn ọmọ ológun léyìí tó ń fẹ́ràn jùlọ léyìí tó sì fi hàn wípé bó tilẹ̀ jẹ́ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà ni ó le koko fáwọn èèyàn láti tẹ̀ òun lọ́rùn, níṣe ni ọ̀gágun ọ̀hún máa ń tẹ̀ òun lọ́rùn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹni tí ń ṣe Fálànà tó jẹ́ adarí fún àwọn agbẹjọ́rò lẹ́yìn tí ń ṣojú fún àjọ ASUU ń bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fún Fẹ́mi Gbàjàbíàmílà lẹ́ni tí ó jẹ́ adarí fún ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti lọ tètè bẹ àwọn tí a mọ̀ sí àjọ ASUU báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn wípé Fẹ́mi Gbàjàbíàmílà ni ó parọ́ fún wọn tó sì tàn wọ́n wípé kán gbé ìyanṣẹ́lódì tì sí ẹ̀gbẹ́ kan o. Ẹni tí ń ṣe Fẹ́mi Fálànà ló ń padà wá ń bẹ̀bẹ̀ yìí sọ fún ẹni tí ń ṣe adarí fún ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin náà láti tètè gbé ìgbésẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ ẹni tí ń ṣe ààrẹ fún àjọ ASUU tó ń ti àwọn ẹgbẹ́ pátápátá náà o. Ó pé tẹ́ ẹ̀ bá gbàgbé.
Ẹni tí a mọ̀ sí ààrẹ fún ẹgbẹ́ náà ló ti kọ́kọ́ jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé níṣe ni ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà ló ṣàdédé wá tàn wọ́n wípé níṣe ni ìjọba àpapọ̀ nílẹ̀ yìí yóò kó gbogbo owó léyìí tí wọ́n jẹ wọ́n tó jẹ́ owó oṣù 8 fún wọn pátápátá o. Ó tẹ̀wájú bákan náà wípé àwọn ṣetán bí àjọ ASUU náà bá ṣetán láti gbọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì tì sí ẹ̀gbẹ́ kan. Wọ́n pé èyí ló wá ń padà wá ń fà á tí ẹni tí ń ṣe Emmanuel Osodeke lẹ́yìn tí ó jẹ́ adarí fún àjọ ASUU ń bẹ̀rẹ̀ sí nàka lébù tí Fẹ́mi Gbàjàbíàmílà wípé níṣe ni ó tàn wọ́n lásán mà ní. Ẹni tí ó wá jẹ́ ọ̀gá àgbà Fẹ́mi Fálànà tí ó jẹ́ adarí fún àwọn tí ó jẹ́ agbẹjọ́rò lórí ẹjọ́ náà ń padà wá ń rọ Fẹ́mi Gbàjàbíàmílà báyìí láti tètè bẹ̀bẹ̀, àmọ́ kí ó yé sọ wípé irọ́ pátápátá gbogbo ni àjọ ASUU ń pa lórí ọ̀rọ̀ náà o. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fáwọn ọlọ́pàá léyìí tó wà lẹ́nu iṣẹ́ láti dẹ́kun ìwà burúkú tó ń ti ìwà ìkà léyìí tó wà lọ́wọ́ wọn o. Èyí ló jáde láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ tó ń ti alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Múyìwá Adéjọbí, wípé ó pọn dandan fáwọn ọlọ́pàá láti tètè mọ̀ wípé rírí wípé wúwo ìwà léyìí tó tọ́ tòun tèyí tó yẹ òun gan ló rọ̀ wọ́n lọ́rùn jù. Ó pé bí ẹnikẹ́ni léyìí tó wà nínú iléeṣẹ́ ọlọ́pàá bá hùwà àbí bó ṣèṣì hùwà kan léyìí tó lòdì sí òfin, ó ń tọ̀hún yóò jójó léyìí tí ìlú ọ̀hún bá lù fún bàdé. Ó tẹ̀wájú fún wọn láti mọ̀ wípé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà ní ò fàyè sílẹ̀ fún ọlọ́pàá kankan láti ṣe bí ó ti ṣe wù ú lòdì sí òfin o. Ó pé kódà òfin léyìí tí ó ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá náà ó lòdì sí pé kẹ́nikẹ́ni kó bẹ̀rẹ̀ sí ní yìnbọn lọ́nà tí ò tọ́ o. Àdéjọbí tún wá padà wá ń tẹ̀wájú wípé ẹnikẹ́ni léyìí tí ajé ìwà bàjẹ́ bá ṣí mọ́ lórí ló ń tọ̀hún yóò jójó fúnra rẹ̀ lórí wàhálà léyìí tó bá fúnra rẹ̀ fà fúnra rẹ̀ o. Ẹni tí ń ṣe Àdéjọbí padà wá ń sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tí ó kan lára àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ní ìlú Àjá ṣàdéyìnbọn fún arábìnrin kan tí a mọ̀ sí Bọ́láńlé Rahim lẹ́yìn tí ó ń bọ̀ ní lọ sí ilé rẹ̀ ní ọjọ́ Kérésìmesì ní ìlú Àjá ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ṣàlàyé bákan náà wípé ààrẹ Muhammadu Buhari náà ti pàṣẹ fún ọ̀gá àgbà ọlọ́pàá ìyẹn Usman Alkali Baba láti tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń tagbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà ń jẹ́ kó di mímọ̀ pé àwọn ti padà kọ lẹ́tà báyìí sí iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó láti tètè gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ lórí ọ̀rọ̀ náà o. Wọ́n padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé ọlọ́pàá náà ló máa jẹ́ wípé àwọn ò lè ṣàdédé yọ kúrò lẹ́nu iṣẹ́, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti pa láṣẹ pé kó ṣàdédé fà sẹ́yìn ná lẹ́nu iṣẹ́ ọlọ́pàá títí ìgbẹ́jọ́ ọ̀hún yóò fi parí lórí ọ̀rọ̀ náà. Àjọ NBA léyìí tí ó jẹ́ ti àwọn agbẹjọ́rò ní ìpínlẹ̀ Èkó ń bẹ̀rẹ̀ sí ní bèrè báyìí fún owó tó tó bíi bílíọ̀nù 5 náírà lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá, ìjọba ìpínlẹ̀ Èkó tó ń ti ìjọba àpapọ̀ lórí ikú léyìí tó pa arábìnrin tí a mọ̀ sí Ọmọbọ́láńlé Rahim léyìí tí ó jẹ́ ọ̀kan lára wọn. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀kan lára àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tí a mọ̀ sí Drambi Vandi ló ṣàdédé yìnbọn fárábìnrin tí a mọ̀ sí Rahim náà lọ́jọ́ Kérésìmesì ní ìpínlẹ̀ Èkó ní déédéé àkókò tárábìnrin ọ̀hún ń lọ sí ilé o. Àjọ NBA léyìí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó léyìí tí ẹni tí a mọ̀ sí Ẹ̀bùn Olú Adégbòrúwà padà ń léwájú fún ni ó ń jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ti wà lára ikọ̀ léyìí tó pé òun yóò léwájú fún ikọ̀ tí a mọ̀ sí ti NBA náà láti rí pé àwọn gba ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ léyìí tó yẹ fárábìnrin náà o. Ó pé lọ́ọ́lọ́ báyìí ó pọn dandan kí ìjọba ìpínlẹ̀ Èkó, ìjọba àpapọ̀ tó ń ti iléeṣẹ́ ọlọ́pàá tètè mọ̀ wípé owó tó tó bíi bílíọ̀nù 5 náírà làwọn ṣetán láti gbà lọ́wọ́ wọn. Wọ́n pé ẹni tí ń ṣe ààrẹ fún àrùn BNB náà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn YC Mikiao, lóun náà ti padà fọwọ́ sí kinní ọ̀hún tó sì ti lọ sí ilé ẹjọ́ láti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà o. Wọ́n pé àwọn yóò rí pé àwọn jókòó pẹ̀lú iléeṣẹ́ ìjọba lẹ́yìn tó ń sọ̀rọ̀ ìdájọ́ lórí ọ̀rọ̀ náà láti pé ìyà náà ni ò jẹ́ arábìnrin ọ̀hún gbé o. Wọ́n pé ní kété tí wọ́n bá ti gbọ́rọ̀ náà lé ilé ẹjọ́ làwọn yóò gbé ìgbésẹ̀ láti gba owó lẹ́yìn tó pọ̀ púpọ̀ níye lọ́wọ́ ìjọba àpapọ̀ ìpínlẹ̀ tó wọ́n ti iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí o. Wọ́n pé kódà àwọn yóò rí pé ọlọ́pàá ọ̀hún ló padà jẹ ìyà rẹ̀ níṣu.
Ìdúgbàmù wáyé báyìí ní ìpínlẹ̀ Kogi lẹ́yìn tó padà mú ẹ̀mí èèyàn mẹ́ta lọ ní dèédé àkókò tí ìpínlẹ̀ ọ̀hún gbìyànjú tí wọ́n sì ti ń gbáradì kí ààrẹ Muhammadu Buhari kó wá ṣe ẹ̀lẹ́mbẹ̀rún sí wọn. Ìròyìn ṣàlàyé báyìí wípé ìpínlẹ̀ Kogi ní ìlú Ọ̀kẹ́nẹ́ ní ìdúgbàmù kan ti ṣàdédé wáyé lẹ́yìn tó padà mú ẹ̀mí èèyàn bíi mẹ́ta lọ́nbẹ̀ o. Wọ́n pé ìdúgbàmù ọ̀hún ló wáyé lónìí ọjọ́ Tuesday ní dèdè ọwọ́ àárọ̀ ní agbègbè kan tí a mọ̀ sí Òyìnlóyè lẹ́yìn tí ó jẹ́ ààfin ọba aláyé kan lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Òkẹ́nẹ́ ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé èèyàn mẹ́ta ló padà gbẹ́mìí nínú àkókò náà o. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdúgbàmù ti padà lọ sí agbègbè náà láti tètè wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ o. Wọ́n pé èyí ló wáyé ní dèdí àkókò tí ìpínlẹ̀ náà ti ń gbáradì láti gba àlejò ààrẹ Muhammadu Buhari lónìí olónìí gangan. Wọ́n pé èyí gan ni ó jẹ́ wípé iṣẹ́ tí ààrẹ Muhammadu Buhari fẹ́ lọ ṣe ń bẹ̀ ní fífi nǹkan kan lélẹ̀ lágbègbè kan tí a mọ̀ sí àárín gbùngbùn léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà o. Ẹnìkan léyìí tí ó pa amúgbálẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ rí fún ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn tí a mọ̀ sí Gulak, ló máa jẹ́ pé ọwọ́ ti padà bá òǹtọ̀hún o. Àgbọ́bá ìpè iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Imo ti padà fọ́kọ́ tó arákùnrin kan tí a mọ̀ sí Chinwedu Nwagu léyìí tí ó ṣàdédé pa ẹnìkan tí a mọ̀ sí Ahmed Gulak tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ rí fún ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹni tí ó ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ náà, ìyẹn Michael Abatan, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní dèédé àkókò tó ń kó àwọn tìláwó náà síta ní ìlú Òwèrè ní àná. Wípé Abatan ọ̀hún ló ń jẹ́ kó di mímọ̀ wípé òǹtọ̀hún ló ṣe pé ó ti ṣàdédé ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ológun rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó láàrin ọdún 2013 kó ti pé padà fi iṣẹ́ ológun sílẹ̀ lọ́dún 2021 o. Ọ̀pọ̀ arákùnrin yìí ló padà darapọ̀ mọ́ ikọ̀ tí a mọ̀ sí Eastern Security Network, ìyẹn ESN, tó wọ́n ti àwọn IPOB bákan náà o. Ọ̀pọ̀ arákùnrin yìí ló jẹ́ pé òun gan ló máa ń darí àwọn ikọ̀ náà láti ṣe ìkọlù sí iléeṣẹ́ àjọ INEC tó wọ́n ti àwọn ìjọba ìbílẹ̀ lẹ́yìn tó ń bẹ ní Ìsáòlò Mbano ní ìpínlẹ̀ náà o. Ìròyìn náà tó padà wá tẹ̀wájú pé Nwagu náà ló jẹ́ wípé ọwọ́ bà ní ìlú rẹ̀ tí a mọ̀ sí Nguru ní Abu Mbasi. Wọ́n pé ní ọjọ́ 25 oṣù tí a wà yìí lọ́jọ́ Kérésìmesì lọ́wọ́ padà wá bá o. Ìròyìn náà ló tún tẹ̀wájú parákùnrin tún padà jẹ́wọ́ wípé níṣe ni òun lo oògùn tó ń ti àwọn ayẹta míì láti pé òun ṣe ìkọlù sáwọn èèyàn ní ìpínlẹ̀ náà o. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìbọn pẹ̀lú ayẹta àti nǹkan bíi ọta míì lọ́túngbà lọ́wọ́ rẹ̀ pẹ̀lú àwọn aṣọ léyìí tó jẹ́ ti àjọ ESN lọ́túngbà padà lọ́wọ́ rẹ̀ o. Wọ́n pé kódà òǹtọ̀hún ló tún padà di ọ̀gá pátápátá fún àjọ ESN. Ìròyìn ọ̀hún ló tún wá ń padà wá ń tẹ̀wájú pé arákùnrin náà ló jẹ́ ọ̀kan lára àwọn tó yẹ pé wọ́n padà pa Gúláàkì léyìí tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn tó wá padà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò níléeṣẹ́ ọlọ́pàá láti bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ gbogbo ohun tó mọ̀ àti ìkà míì tó ti ṣe. Àwọn agbébọn kan ti ṣàdédé jí ẹnìkan léyìí tó jẹ́ ọmọ ológun nílẹ̀ wa gbé tó sì jí obìnrin o. Ìròyìn ṣàlàyé wípé àwọn agbébọn kan lẹ́yìn tẹ́nikẹ́ni ò tí ì mọ̀ báyìí ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti jí ọ̀kan lára àwọn ọmọ ológun gbé nílẹ̀ yìí tí a mọ̀ sí PJ Johnson láti ìlú Abia o. Wọ́n pe nínú fọ́nrán kan lẹ́yìn tó wà lóde lónìí ló ń ṣe àfihàn bí àwọn àtìláàwí náà ti ń jẹ́ kó di mímọ̀ wípé agbébọn ni àwọn sì ti jí arábìnrin náà gbé léyìí tí ó jẹ́ ọ̀kan lára àwọn ológun lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé ẹgbẹ́ léyìí tí wọ́n mọ̀ sí UGM làwọn wà tí àwọn kan mọ̀ sí àwọn agbébọn léyìí tẹ́nikẹ́ni ò tí ì mọ̀. Wọ́n pé àwọn ò kì í ṣe ọmọ ẹgbẹ́ IPOB bákan náà o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fáwọn tó wà lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí láti rí pé wọn ò darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun nílẹ̀ náà, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò rí wàhálà tó wọn ti ìdààmú o. Wọ́n pé àwọn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni láti pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa jí àwọn èèyàn gbé lágbègbè náà. Wọ́n pé èyí ló wáyé ní ọjọ́ 26 oṣù tí a wà yìí ní ìgbà tí wọ́n jí ẹni tí ń ṣe arábìnrin náà gbé lágbègbè náà o. Àwọn àtìláàwí náà ló ń jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti pé àwọn bẹ̀rẹ̀ sí máa pa àwọn ológun léyìí tó wà lórílẹ̀ Nàìjíríà látàrí bí wọ́n ti ṣe ń gbógun tì wọ́n àtàwọn nǹkan míì lágbègbè náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ United Nations tó ń ti African Union ló ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ báyìí wípé kí ìjọba àwọn orílẹ̀-èdè tètè dá sọ̀rọ̀ wàhálà léyìí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè South Sudan o. Àjọ tí a mọ̀ sí United Nations náà Ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pọ̀ dandan láti tẹ̀lé pé aáwọ̀ léyìí tó ń wáyé lágbègbè kan tí ó wà lórílẹ̀‐èdè South Sudan ló tètè wá sílẹ̀ pátápátá. Aáwọ̀ ọ̀hún ló ti ń wáyé níbi kan tí a mọ̀ sí Greater Pibor léyìí tó lọ sí Jonglei. Ìròyìn ló tẹ̀wájú wípé èèyàn bíi 67 níye ló ti padà gbẹ́mìí láti ọjọ́ Sunday wá, ní ìgbà tí yóò tó ti tó bíi 12 ti padà ṣe ń bẹ̀ o. Àjọ tí a mọ̀ sí UNMISS náà ló tún padà ń jẹ́ kó di mímọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ míì léyìí tó padà kọ ìwé papọ̀ pẹ̀lú láti orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè Bìrìtìkó, Norway àtàwọn míì ló ń jẹ́ kó di mímọ̀ wípé àlàáfíà orílẹ̀-èdè South Sudan ló máa jà wọ́n lójú púpọ̀ púpọ̀ o. Tẹ́ bá gbàgbé wọn pé orílẹ̀-èdè South Sudan yìí ló ṣàdédé gbòmìnira lọ́wọ́ orílẹ̀-èdè Sudan lọ́dún 2011. Ìròyìn ló wá padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló ti ń ṣẹlẹ̀ lágbègbè náà o. Wọ́n pé àwọn ọ̀dọ́ kan léyìí tí ó wá láti agbègbè kan lọ́ṣàdé bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn ẹ̀yà kan níbẹ̀ o. Wọ́n pé àwọn ọ̀dọ́ léyìí tó wá láti ìlú tí a mọ̀ sí Nuer lọ́ṣàdé lọ ṣe ìkọlù sáwọn ẹ̀yà kan tí a mọ̀ sí Murle lágbègbè náà, léyìí tí kinní ọ̀hún ò tí ì wálẹ̀ dàkókò yìí. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù kan léyìí tó wá láti apá Serie A báyìí tí a mọ̀ sí Sassuolo ló ti bẹ̀rẹ̀ sí ní béèrè báyìí fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan tí a mọ̀ sí Olisa Ndah. Ìròyìn tẹ̀wájú báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí South African Giants kan tó jẹ́ Orlando Pirates ló mà ti bẹ̀rẹ̀ sí ní béèrè báyìí láti rí i pé wọ́n fi agbábọ́ọ̀lù kan sílẹ̀ sí ikọ̀ míì tá a mọ̀ sí Sassuolo. Wọ́n pé ikọ̀ léyìí tí Olisa Ndah ń gbá bọ́ọ̀lù fún la mọ̀ sí Orlando Pirates, léyìí tí ikọ̀ agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Sassuolo ń bẹ̀rẹ̀ sí ní béèrè pé kó ta agbábọ́ọ̀lù náà fún wọn o. Ìròyìn ọ̀hún ló padà wá ń tẹ̀wájú wípé agbábọ́ọ̀lù Ndah ló jẹ́ pé ó ti wà nínú ikọ̀ náà fún ìgbà díẹ̀ lẹ́yìn tó ti ń gbá bọ́ọ̀lù fún wọn bẹ̀ o. Wọ́n pé ikọ̀ Pirates náà ló ṣàdédé gba lẹ́tà kan lọ́wọ́ ikọ̀ Sassuolo láti fi agbábọ́ọ̀lù Ndah sílẹ̀ fún wọn kó lè bẹ̀rẹ̀ sí ní gbá bọ́ọ̀lù fún wọn dáadáa. Wọ́n pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, agbábọ́ọ̀lù Ndah ni ó sì wà pẹ̀lú ikọ̀ tí a mọ̀ sí Pirates náà, tó sì jẹ́ pé ìwọ́ tó tọwọ́ bọ̀ ìwé ọ̀hún kò tí ì tán o. Wọ́n pé àmọ́ ó ṣeé ṣe kágbábọ́ọ̀lù ọ̀hún sì padà lọ sí orílẹ̀-èdè Europe láti lọ rèé bẹ̀rẹ̀ sí ní gbá bọ́ọ̀lù ńbẹ̀. Tẹ́ bá gbàgbé, ìròyìn fi léde pé nígbà kan pé ó ṣeé ṣe kágbábọ́ọ̀lù ọ̀hún lọ sílẹ̀ Sweden láti bẹ̀rẹ̀ sí ní gbá bọ́ọ̀lù ńbẹ̀ jẹun o. Nínú ìròyìn eré ìdárayá míì, agbábọ́ọ̀lù Mbappe ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ò lè gbàgbé ìrora léyìí tí òun jẹ lẹ́yìn ìgbà tóun sọ ife bọ́ọ̀lù àgbáyé nù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Argentina o. Agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Kylian Mbappe ló fọ̀rọ̀ náà léde báyìí lẹ́yìn ìgbà tí ikọ̀ rẹ̀ ń gbá bọ́ọ̀lù kan lánàá o. A gbọ́ wípé agbábọ́ọ̀lù náà ló ń jẹ́ kó di mímọ̀ pé bí òun ti ṣe sọ bọ́ọ̀lù nù tóun ti ife nù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Argentina lójú ohun tó dùn òun púpọ̀ púpọ̀ o. Agbábọ́ọ̀lù ọ̀hún ló jẹ́ pé ikọ̀ rẹ̀ ni wọ́n wà kó pẹ̀lú ikọ̀ míì tí a mọ̀ sí Strasbourg lè tó padà gbá bọ́ọ̀lù 2-1. Agbábọ́ọ̀lù ọ̀hún ló padà wá ń sọ̀rọ̀ náà lánàá wípé ó ń jẹ́ ohun tó ń bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ láti ìgbà tóun ti bẹ̀rẹ̀ bọ́ọ̀lù fún ikọ̀ Faransé, tó jẹ́ wípé òun wákọ̀ láti pé òun gba àmì ẹ̀yẹ wálé tóun ti ife wáyé fún ikọ̀ náà. Ó pé lọ́pọ̀lọpọ̀ ìgbà lòun jẹ́ kó di mímọ̀ fáwọn ìyókù òun táwọn jọ ń gbá bọ́ọ̀lù pé kó má ṣe ọ̀rọ̀ náà, àmọ́ òun ni ọ̀rọ̀ náà dùn títí di àkókò yìí o. Ó pé lọ́pọ̀lọpọ̀ ìgbà lòun tún máa ń sọ fún ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá òun pé kíní ọ̀hún ò lè tán nínú òun látàrí bó ti ṣe jẹ́ ohun ìbànújẹ́ pátápátá fún òun o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà wípé bí ènìyàn bá kó tẹ̀lé tọ́hún lẹ́hùn ló mà lè púpọ̀ lápọ̀jù. Fẹ́mi Fálànà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó pọn dandan kí Fẹ́mi Gbàjàbíàmílà tètè lọ bẹ àjọ ASUU lórí ẹ̀sùn léyìí tí wọ́n fi kàn án. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn ọlọ́pàá yòókù nílẹ̀ yìí láti tètè gbáradì jẹ ìyà ní ìgbàkigbà tó bá ṣi ìwà wò. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé ẹgbẹ́ tí a mọ̀ sí United Nations tó ń ti African Union kọ lẹ́tà báyìí bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ fáwọn èèyàn láti dá sí wàhálà Tí wọ́n ti rògbòdìyàn léyìí tó ń wáyé lórílẹ̀‐èdè South Sudan kí nǹkan lè ṣẹnu rẹ̀ ń bẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bákan náà wípé ikọ̀ kan láti Serie A léyìí tí a mọ̀ sí Sassuolo ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ báyìí láti ra agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Nda. Nínú ìròyìn eré ìdárayá míì, àtúmọ̀wá fún yín bákan náà wípé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Mbappe ló pé òun ò ní gbàgbé ìrora léyìí tí òun jẹ lẹ́yìn ìgbà tí òun sọ ife nù sọ́wọ́ ikọ̀ Argentina nínú ìdíje FIFA léyìí tó wáyé lọ́dún 2022 lórílẹ̀‐èdè Qatar. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi. Títí gbà míì, ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.